Ìròyìn àgbọ́-sọgbànú, ìròyìn ìbànújẹ́ gbáà ni ìròyìn ńlá kan tó jáde ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 pé gbajúgbajà òǹkọrin ẹ̀mí Àdùkẹ́ Ajayi tí gbogbo èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold jáde láyé. Òwúrọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 ní òkìkí kan, ariwo ẹkún sọ, igbe ńlá ṣẹ́yọ pé ìràwọ̀ òṣèré tí kò tíì dàgbà ọ̀hún jẹ́ ìpè Ọlọ́run.
Oríṣiríṣi iná ló wà: iná gas, iná àdògán, iná stove, iná NEPA, iná torchlight. Àmọ́ iná kan wà táyé ń pè ní iná ọmọ. Fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, ní orúkọ Olúwa Ọlọ́run gbogbo ìgbà, iná ọmọ ò ní jó yín, torí wọn kì í fi iná ọmọ sóúnjẹ. Àdùkẹ́ Gold.
Esther Ìgbẹ́kẹ̀lé tó jẹ́ òǹkọrin ẹ̀mí bíi ti Àdùkẹ́ Gold ló gbé ìròyìn ikú Àdùkẹ́ Gold jáde lójú òpó Instagram rẹ̀. Fọ́tò ọmọbìnrin arẹwà tó kú lójijì náà ní Ìgbẹ́kẹ̀lé gbé sójú òpó náà tó sì kọ àkọlé kan sí abẹ́ rẹ̀ báyìí pé "Àdùkẹ́ Gold sùn re o, akọni ti ṣubú." Àmì ẹkún ní Ìgbẹ́kẹ̀lé fi sí abẹ́ àkọlé tó kọ náà, bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í fi omijé ṣèdárò ọmọdé olórin Àdùkẹ́ Gold tó kú lójijì. Ikú òǹkọrin ẹ̀mí yìí ló wáyé lẹ́yìn oṣù kẹrin tí òǹkọrin ẹ̀mí Ẹ̀gbin Ọ̀run jáde láyé. Tí ikú Àdùkẹ́ Gold yìí dàbí ikú Ẹ̀gbin Ọ̀run tóun náà jáde láyé nínú oṣù kẹrin ọdún yìí tí ọjọ́ orí rẹ̀ kò sì tó nǹkan. Bí Ẹ̀gbin Ọ̀run ṣe kú lójijì rèé tí òkìkí ikú rẹ̀ gbalé gbàlú tí kálukú sì ń fi ìdárò bọ ẹnu. Tí àwọn èèyàn ń gbàdúrà pé kírú rẹ̀ má kú lẹ́yìn. Ó ṣe ní láàánú wípé àwọn igi tó gbẹ dúró wámúwámú nígbó, ó ṣe wáá jẹ́ tó jẹ́ pé igi tútù ló ń wó lójijì. A kì í bímọ ká sọ ọ́ ní baálẹ̀ tàbí baálé, díẹ̀díẹ̀ ni ọmọ ń dàgbà. Ohun tó dùn ọ̀pọ̀ púpọ̀ nínú ikú olóògbé Àdùkẹ́ Ajayi táwọn èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold òun ni pé àkókò tí ògo rẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa tàn fáráyé rí ní òǹkọrin ẹ̀mí náà ni ó fò ṣánlẹ̀ tó kú. Ohun tó ń dùn ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ rèé o wípé ọ̀dọ́mọdé ọmọbìnrin tó dolóògbé yìí tí ikú yọwọ́ rẹ̀ láwo lójijì ló jẹ́ wípé lákòókò tó ti borí àwọn ìpèníjà tó kojú, léyìí tó jẹ́ pé ó ní àwọn ìpèníjà tó pọ̀ láti kékeré, ṣùgbọ́n àkókò èyí tí ó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jẹ ọrọ̀ àwọn ìyà tó ti jẹ ní ikú mú lọ. Díẹ̀ rèé lára ohun tó jẹ́ kókó nínú ìlàkàkà àti ìgbìyànjú Àdùkẹ́ Gold, ẹni tó jáde láyé ní rèwerèwe, gẹ́gẹ́ bó ṣe fi ẹnu ara rẹ̀ sọ ọ́ láwọn àsìkò tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn. Ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bí Àdùkẹ́ Ajayi. Ọmọ ọdún 4 ló wà tó ti pàdánù àwọn òbí rẹ̀ méjèèjì. Ó sì fìgbà kan rí kiri àwọn ọjà bíi bàtà, àwọ̀yílẹ̀, ẹja gbígbẹ àti iṣu. Bí Àdùkẹ́ ṣe jẹ́ aláìlẹ́nìkan ní kékeré tó, bẹ́ẹ̀ ló tún ní àìsàn kan tó máa ń jẹ́ kó dákú lọ́pọ̀ ìgbà kó tóó di pé ó rí ìwòsàn sí àìsàn náà. Ìgbà kan wà tó jẹ́ orí ẹja ni ọmọbìnrin yìí máa ń lọ́ọ́ kó lọ́dọ̀ àwọn tó ń ta ẹja tútù láti sè kó lè fi jẹun. Ó ní àwọn máa ń purọ́ fún àwọn ẹlẹ́ja náà pé ajá làwọn fẹ́ẹ́ kó fún, bẹ́ẹ̀ ohun tí yóò jẹ nìyẹn. Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ ló kọ́kọ́ ń jẹ́ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ orin nítorí èèyàn lẹ́gẹ́lẹ́gẹ́ tó fẹ́lẹ́ lórí ìtàgé ni. Ẹ wàá gbọ́ ìdí tí Àdùkẹ́ ṣe pa orúkọ rẹ̀ dà kúrò ní Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ sí Àdùkẹ́ Gold. Òṣèré tíátà ní Gbẹ̀ngà Adéwùsì tí àwọn èèyàn mọ̀ sí Bàbá Ìtùnú ló máa ń gbé Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ wá sórí ètò tó ń ṣe lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn. Orí ètò náà ni Àdùkẹ́ ti di mímọ̀ fún ayé tó sì tún ń kọrin níbi àwọn ìsọjí ṣọ́ọ̀ṣì pẹ̀lú àwọn ètò tó bá fi ara pẹ́. Orin tó kọ níbi ìsìnkú Bàbá Àrà olórin ẹ̀mí túbọ̀ jẹ́ kó di mímọ̀. Nígbà tí òkìkí Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí í kàn ló yí orúkọ náà padà sí Àdùkẹ́ Gold. Ó sọ nígbà náà pé ohun tí èèyàn bá pè mọ́ra rẹ̀ ni yóò ṣẹlẹ̀ sí i. Ọmọbìnrin náà ní òun kò fẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ tí í ṣe ayédèrú mọ́, Gold tí í ṣe wúrà lòun fẹ́ kí ayé máa pè mọ́ òun. Olóògbé Àdùkẹ́ Gold rí àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti lọ sí yunifásitì nígbà tí Ọ̀nàrẹ́bù Ọpẹ́yẹmí Bámidélé, kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Èkó nígbà náà, fún un ní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́. Yunifásitì ìpínlẹ̀ Èkó LASU ní Àdùkẹ́ ti gboyè nínú ìmọ̀ nípa ìbáṣepọ̀ ilẹ̀ òkèèrè, ìyẹn International Relations. Ọmọbìnrin yìí tún lọ kẹ́kọ̀ọ́ nípa àwọn ọmọdé, ó sì gba àmì ẹ̀yẹ dípúlọ́mà láti orílẹ̀-èdè United Kingdom. Olóògbé Àdùkẹ́ Gold kẹ́kọ̀ọ́ nípa àwọn àkàndá èèyàn, nípa ìtọ́jú àti ọ̀sìn ẹja, ó kọ́ nípa iṣẹ́ olópò àti àkàrà òyìnbó ṣíṣe, ìyẹn cake, yàtọ̀ sí iṣẹ́ orin tó sọ ọ́ di olókìkí. Orin kan tí wọ́n kọ pé "Mo di ẹbọ àbọrú àbọyè" tóun pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí jọ kọ gbẹ̀yìn di ohun tí àwọn èèyàn ń torí ẹ̀ sọ̀rọ̀ sí Tọ́pẹ́ nígbà náà. Ṣùgbọ́n ṣá, Àdùkẹ́ Gold dáhùn nígbà náà pé kí ẹnikẹ́ni má ṣe bú Tọ́pẹ́ Àlàbí. Ó ní òun lòun kọ orin náà, òun kàn pé Tọ́pẹ́ Àlàbí láti bá òun ṣe eré náà papọ̀ lójú agbo ni. Olóògbé yìí sọ pé kí wọ́n má darí gbogbo èébú wọn sí ọ̀dọ̀ Tọ́pẹ́ Àlàbí o, ṣùgbọ́n kí wọ́n darí ẹ̀ sọ́dọ̀ òun ló dáa jù, nítorí yóò jẹ́ kí ògo òun tún búyọ sí i ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀kan lára orin rẹ̀ tó ṣe ló pè ní Nítorí Ògo. Ó yànnàná ògo àti ohun tí ojú ológo yóò rí kó tóó dépò ògo ọ̀hún, ògo tí kò ní í wọ̀ lókùnkùn. Àwọn orin rẹ̀ míì ní Ọlọ́run Dé, Àdúrà, Gbémiga, Ẹnìkan Péré, Ṣínà Ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fẹ́ràn orin Àdùkẹ́ Gold àti ọmọbìnrin náà fúnra rẹ̀ ni wọ́n ti ń ṣèdárò rẹ̀ báyìí. Wọ́n sọ pé ọ̀fọ̀ ńlá ló tún ṣe lágbo àwọn olórin ẹ̀mí ńlá nílànà Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan sí i. Bó tilẹ̀ jẹ́ pé àṣírí ikú Àdùkẹ́ Gold kò tí ì wọ́n sí ayé, ohun tó dájú ni pé ọmọbìnrin tó di ọmọ òrukàn láti kékeré náà ti kúrò lókè eèpẹ̀. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀. Bákan náà, ẹ máa láǹfààní láti wo àwọn ọ̀rọ̀ ìdárò táwọn gbajúgbajà pèdèpèdè olórin ẹ̀mí àtàwọn onísinimá tí wọ́n ti kọ láti fi ṣe ìdárò ikú ọmọbìnrin ọ̀dọ́ olórin ẹ̀mí náà. Sùn re o, Àdùkẹ́ Gold.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.